Bá ariwo ọ̀pọ̀ o, àwọn òwe ìròyìn lè rí wọn, máa ya fọ́tò rẹ̀, wọ́n máa fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Ẹ wá bá mi jó.
Kábíyèsí Olódùmarè, Ọlọ́run tó nílẹ̀ tó lọ́run ni mo fi gbé onímọ̀ ìjìnlẹ̀ nípa àràwọ̀ wá fún yín lénìí. Ẹni tí mo gbé wá fún yín lénìí, ògúnnágbòǹgbò tí gbátọ́ lẹ́nu ògbín ni. Bọ́ bá sọ fún ọ pé ọmọ fẹ́ lágbájá, mọ́ tíráì rẹ o, kò sí oore kankan ń bẹ̀. Bọ́ bá sọ fún ọ pé ọmọ fẹ́ ta mọ̀dọ̀, mọ́ tíráì rẹ o, kò sóore ń bẹ̀. Ẹni wọ́n sọ fún jòní wípé ìyàwó àtọkọ ẹ mọ́ fẹ́ra yín, ìràwọ̀ yín ọ̀bára mu. Ọkọ ta kú o, wọ́n lé ìyàwó òun lọ́lọ́run rán sóun, ó ní ní mọ̀lẹ́kà òun, ẹni tí Ọlọ́run rán sóun táwọn ẹbí òbí rẹ̀ tí wọ́n ẹ̀pù òun, tí wọ́n ṣe dáadáa pẹ̀lú òun, ẹni tó wọ́n fẹ́ nù, ẹ̀wí ti yín ni o. Wọ́n bímọ ẹ̀kínní, operation wọ́n fi bí. Wọ́n bímọ ẹ̀kejì, operation wọ́n fi bí. Wọn ò wá gbẹ́nì kankan hánu mọ́ ju ìyá ọkọ àbí ìyá ìyàwó lọ pé èmi ń ṣe àwọn o, àjẹ́ ni o, kínní kankankan. Bẹ́ẹ̀ tí ràwọ̀ wọ́n sì wí ni wípé nínú ìnira ni wọ́n mọ̀ bímọ tán méjèèjì bá fẹ́ra wọn. Bóòlù ṣe fẹ́ mọ síkírìtì ìgbéyàwó rẹ, síkírìtì ìgbéyàwó mo mú wá fún ọ lẹ́nìí. Bọ́ọ̀ bá ti ní, bóyá ní dọ̀nà rẹ rú, bóyá ní yọ ọ́ lẹ́nu, bóyá ní òjò tẹ́gbẹ́, secret ìgbéyàwó ni mo mú wá fún ọ lẹ́nìí. Ẹni tí ó sì láhàn mí bí bàtà ṣe é dún lóòtú fẹ̀, mo ti mú dé. Ẹ jọ sọ, ẹ má bá ń sí à program yìí o, mo fọlọ́n bẹ̀yìn, ẹ sí àrẹ̀ sọ́nà méje méje. Ìdí tí mo fi ń pé ọ̀nà méje ni pé kó jẹ́ èdìdí àwọn star téèyàn máa ń lò nílé ayé, àwọn méje náà ló jẹ́ ìsọ̀rí tó ní agbára ń bẹ̀. Ẹ jẹ́ kó jẹ́ èdìdí, kó o sì mọ sí ààrẹ, kó o sì mọ pé ìwọ Ọlọ́run má jẹ́ ń sí nọ́mbà mú, má jẹ́ ń sí ọjà rà. Bọ́ ọ bá ti ń sí ààrẹ tán, ẹ ọmọ á pe aláàjì. Aláàjì tí mo gbé wá, ìké lórúkọ wọn. Aláàjì, ẹ máa wọlẹ̀, ẹ máa wọlẹ̀. Kí ni wọ́n ń pè ní ìràwọ̀ gan? Kí làṣírí tí ń bẹ nù gbéyàwó?
Allahu Akbar. Ọmọ kí gbogbo ojú tí ń wò mí.
Náà.
Àtẹni tó já sí pé gbàtà bá parí tán ló ẹsẹ̀ máa wo prógráàmù yìí.
Náà.
Ojú náà ò ní fọ́ o.
Amínà.
Owó kan là fi ń ṣe dátà, là fi ń ṣe gbogbo ẹ̀, là fi ń rí wàá wò bá ti ń wáyọ̀, àsìkí náà ò ní gbẹ láéláé.
Amínà.
Ó gẹ́gẹ́ bí ìbéèrè tí bàbá wa béèrè lọ́wọ́ mi. Àṣírí ìgbéyàwó. Ọlọ́run fi hàn àwọn kan, ó pamọ́ fáwọn kan.
Àmín.
Àwọn tó fi hàn náà ni wọ́n lè ṣàlàyé rẹ̀. Ó wá kú ká ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn, káwọn tí ó yẹ kí wọ́n gbọ́ kó sì yé wọn, kí wọ́n sì dàjẹ́sì ẹ̀ sínú ara kán sì lò ó. Káwọn náà gbọ́ ní gbọ́ àgbọ́wọ̀ bẹ́ẹ̀.
Oh oh.
Tó pọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti kó sí nǹkan tá a wí yìí. Ìgbà tá a kó sí tán la padà rí wípé àṣẹ ibi tí mo gbọ́, àṣẹ ibi tí mo ti bára mi yìí, àmọ́ tọ̀ nígbà tá a ti bára wa mi, tá a ti bára wa yẹn, nígbà tá a fẹ́ sí lẹ́yìn pé òkè kátó àwọn onímọ̀ lọ pé tó ǹjẹ́ alátúnṣe kan tá a lè ṣe lé lórí. Ìgbéyàwó láṣìírí tó pọ̀.
Oh oh.
Ìgbéyàwó láṣìírí tó pọ̀. Pé àṣírí náà sì ní àtọ̀dọ̀ Ọlọ́run làṣírí náà ti wá. Àṣírí kan ló wà níbi pé ká fẹ́ra wa sílé tán, ká má bímọ pẹ̀lú ara wa. Àṣírí ni.
Kìí ṣe pé àìsàn ní máa bá yàn jà bẹ́ẹ̀.
Oyin tó lè fà á pọ̀ ká mọ̀ bímọ, kó mọ̀ sí ọmọ láàrin ara wa. Kọkùnrin àti ọkùnrin nígbà tí fi ń ṣayé rẹ̀, bóyá wà ló wà nílé ìwé, ó ti fún yàn lóyún orí tán, ti sẹ́yìn bí yẹn bí ẹ̀bí ẹ̀mẹ́ta fún yàn, ó sáà ti dá rẹ̀ lójú pé ọ̀rẹ́ àti mo pé lọ́mọkùnrin. Obìnrin náà sì ní òun náà ti sàwọn àbọ̀sàn kan ní kó tó di pé òun náà padà wá òpéjẹ lọ lè fẹ́ nìkan. Àwọn méjì padà ara wọn tán, wọn padà bímọ fúnra wọn.
Ní máa fà á.
Inú tí máa ń fà á, àṣírí kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nípa àwọn mímọ̀ tó sì bímọ fún ara wọn sì ni, àmọ́ tí wọ́n sì tó sì láàrin wọn ni pé wọn ò ní rí àsìkí kankan fi lùgbésí ayé wọn rárá.
Wọ́n bímọ lóòótọ́, ṣùgbọ́n kò ní sáàsìkí ń bẹ̀.
Kan láàrin wọn rárá. Eléyìí wọn náà ó láṣìírí kan tí máa ń fà á. Tó sì àwọn míì sì wà tó já sí wípé wọ́n ò rọ ọmọ, wọ́n ò rówó, àmọ́ kò ní sí ìfẹ́ kankan láàrin ara wọn. Bẹ́ẹ̀ ni. So gbogbo àwọn kan tá a rí pátápátá àṣírí ni. Káwá gbéra wa lọ bíi pé yàrá mẹ́sàn-án kan wà tó já sí pé ibẹ̀ ni tọkọ-tìyàwó ti bára wọn.
Ọkọ àtìyàwó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bára wọn yàrá mẹ́sàn-án.
Oníkàkó bá ẹ̀ ní yàrá kan nu yàrá mẹ́sàn-án. Kí yàrá kọ̀ọ̀kan òun sọ, ìdí yàrá kọ̀ọ̀kan òun sọ náà ló ń ká ògbófin mọ̀ ikú dà pé yàrá tèmi ti bára mi rè. Eléyìí ń sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí à ń wádìí ìràwọ̀ fún ọkùnrin àti obìnrin kan fẹ́ fẹ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn kì í lọ ọbẹ̀ lẹ́yìn pé òkè Sagittarius ni ọ́, kíní kan ni ọ́, àwọn ẹ̀mẹ́lẹ́ máa fẹ́ra yín, máa fẹ́ra yín lọ. Bẹ́ẹ̀ sì ni tó wà lẹ́yìn pé àríyá ìràwọ̀ ọkùnrin àti obìnrin, níta rí wọn ará àwọn méjì wọn, nǹkan tó kúkù lábẹ́ rẹ̀ tó pọ̀ ju kákan ìràwọ̀ nìkan lọ.
Ìtọ́ wà lẹ́yìn ọ̀fà jòjé lọ.
Ó jòjé lọ. Kí ṣe pé kákan rírà wọ ọkùnrin àti obìnrin kan pé òkè á òkè Gemini nìwọ, òkè kìíní kan ni wà ó yẹ lè fẹ́ra yín. Gbogbo à ń sọ̀rọ̀ Gemini, à ń sọ̀rọ̀ cancer kankan yín náà, òun náà tún láwọn ẹ̀kọ́ tó fi ń dọkùnrin àti obìnrin papọ̀. Káwá lọ bí yàrá mẹ́sàn-án.
Muhammed Dare ó lóun ti sí ààyè lẹ́ẹ̀mọkànlá, ẹ bá ń fún ládùúgbò à ń kórè tata dé.
Pẹ̀lú ògo Ọlọ́run, bẹ́ẹ̀ bó ti ṣe àìlẹ́ẹ̀mọkànlá òun náà, oore tí wọn ò ní bá ọ pín.
Amínà.
Bọ́ ọ pín tí wọn ò ní bọ́ sí àì táwọn yóò mọ̀ bọ́ dúpẹ́ fọlọ́run, Ọlọ́run ó ṣe fún ọ.
Amínà.
Gbogbo ẹ tó bá tún ṣe bẹ́ẹ̀ lẹ́yìn títí ẹ̀ náà.
Àmín.
Yàrá mẹ́sàn-án lọkùnrin àtobìnrin ó ti bára wọn. Yàrá alákọ̀ọ́kọ́, kí ni yàrá náà ń sọ? Ló fi já sí pé bàbá mi sọ pé kọ́lọ́ mọ́jà sí nọ́mbà mú. Nọ́mbà náà ni o.
Nọ́mbà ni.
Nọ́mbà náà ni o.
Lóbìnrin fífẹ́.
Bẹ́ẹ̀ ni, tọkùnrin àtobìnrin bá ti pàdé ara wọn tán, nọ́mbà mẹ́sàn-án kan lábẹ́ náà ní ká yanjú. Bẹ́ẹ̀ ni, tó bá já sí pé ọkùnrin àti obìnrin tán pàdé ara wọn, nọ́mbà 9 náà ti padà pàdé náà ni a ti gbà tá a dà wọ́n pọ̀ tán, nọ́mbà 9 ní yàrá kẹsàn-án náà ti pàdé ara wọn. Kí ni ó mọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀? Á mú á sì kí wọ́n á sì ní 70-30. Á fún ọkùnrin ní 30, á fún obìnrin ní 70.
Rárá, èmi ò lè gbà yín o, obìnrin ó ṣe àgbà 70%.
Bẹ́ẹ̀ tó fi túmọ̀ sí pé gbogbo tọkùnrin bá gbèsè ń gbèsè ayẹ̀ pátápátá, obìnrin yóò mọ̀ sí tó pọ̀ jù mẹ́.
Ṣùgbọ́n ọkọ ló lórí aya, bíbò lẹ ṣe wí, aláàjì.
Ẹ bí wọ́n ti máa ń wí náà nù, àwọn kọ́dà bọ́lọ̀ ti sọ náà nù pé kọ́kùnrin ó jó lórí fóbìnrin, àmọ́ nínú secret of marriage tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó pa wọ́n fún oníkálukú wa, ara ẹni mo sọ. Á gbé 30 fún ọkùnrin, obìnrin ó mọ̀ ju 70, tó fi já sí pé tó bá padà bí gbogbo nǹkan tó bá ń ṣe, ọmọ lọ school nìkan kan ni obìnrin yóò mọ̀ sí. Kódà tó máa kọ́lé kalẹ̀ pé tán kọ́ kalẹ̀ yìí o, wọ́n wá ní 10 million náà fi kọ́, tán bá sírò owó obìnrin, ó lè wọ ₦6 million. Bẹ́ẹ̀ ni, ó lè obìnrin ó fi aṣọ fún ọkùnrin pé tọ̀, àmọ́ kì í ṣe inú léyìí ló bu lórí burúkú ẹlòmíì wá bí yìí o, ayé pé àlè wá lé mi ìfẹ́ lómi gbò mí ni lóbi mi ò fi yarí pé wọn ò ní gbà inú ilé táwọn ń gbé yìí o, ọkùnrin ọkọ òun lè fara kọ́kọ́ òun ó gbé ẹlòmíì wá bẹ̀ wá bá wọn.
Ṣé ọkùnrin ò lè dá sìkẹ́ ara rẹ̀ lò láì lo tóbi mọ́ ni, láì jẹ́ pé kí tóbi ọ support ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ìràwọ̀ a máa ran ara wọn lọ́wọ́ tó bá papọ̀.
Ìràwọ̀ a máa ran ara wọn lọ́wọ́.
Ìràwọ̀ a sì máa kó bá ìràwọ̀ tó máa papọ̀. Bẹ́ẹ̀ ni.
Nínú ilé àjọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni, níbi nínú àjọṣepọ̀ ọkùnrin àtobìnrin. Yàtọ̀ sí pé Ọlọ́run fún ara ẹ̀ gangan ti dá tọkọ tìyàwó sọ́nà mẹ́rin. Ipe àwọn kan wà nínú wọn, ọkùnrin ni wọ́n mọ̀ bí. Àwọn kan wà nínú wọn, obìnrin ni wọ́n mọ̀ bí. Àwọn kan wà nínú wọn, wọ́n mọ̀ bí méjì papọ̀. Wọ́n sì ń bọ́ ọkùnrin, wọ́n mọ̀ bí obìnrin. Àwọn kan wà, wọn ní bí nǹkan kan. Kùránì tó yìn wá tẹ́lẹ̀. Àwa wò pé àwọn òwò náà lè máa bọ́kùnrin naturally, ó ní nǹkan tọkùnrin tó já sí pé ọkùnrin ló lè pọ̀ nínú ọmọ láàrin obìnrin àtọkùnrin. Ó ní tó lè kọ́ọ̀sẹ̀ tó já sí pé obìnrin ni ó pọ̀ nínú ọmọ wọn. Ó tó já sí pé méjì ni wọ́n fi papọ̀, ìràwọ̀ náà ní ń kọlura wọn tí fi ń rí bẹ́ẹ̀ o. Ó sì pọ́sù kó já sí pé àwọn tí wọ́n níbi nǹkan kan náà, ìràwọ̀ náà ló kọlura wọn. Àwa tá à ń wádìí nǹkan fáwọn èèyàn pé kán fẹ́ra wọn, ẹ jẹ́ ká lọ lè wá kínní kó dára lójú dáadáa kó tó di pa ń dá àwọn èèyàn papọ̀.
Kí ni ìràwọ̀ ní í ṣe pẹ̀lú sáyẹ́ǹsì hàn? Pé sáyẹ́ǹsì sọ pé bọ́kùnrin àtobìnrin yìí bá papọ̀, ọmọ ọkùnrin ni wọ́n mọ̀ bí. Bọ́kùnrin yìí àtobìnrin yìí bá papọ̀, ọmọbìnrin ni wọ́n mọ̀ bí. Níbo ni ìràwọ̀ ti wọlé nù sáyẹ́ǹsì?
Ní tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé irinṣẹ́ tọ́lọ́run fi dáwọ̀ èèyàn gan, oríṣi mẹ́rin náà ni.
Ẹ sáà wò.
Iná, omi, atẹ́gùn àti yẹ̀pẹ̀ náà ni.
Ní à ń pè pé lágbájá ìràwọ̀ náà ní lò, lágbájá ìràwọ̀ omi ní lò.
Pé àwọn ní sáyẹ́ǹsì náà, wọn ní ju group mẹ́rin lọ fún blood náà. Wọn ò ní ju four lọ.
Wà ní A lélẹ́yìí o, AS lélẹ́yìí o.
Four lọ. Ṣùgbọ́n sọ pé negative oní positive náà, bẹ́ẹ̀ náà ló ní nínú yẹ bí yẹ̀pẹ̀ ṣe wà wọn náà, ó ní negative, ó ní positive. Bó ṣe wà wọn náà, ó ní negative, ó ní positive. Bí náà ṣe wà wọn náà, ó ní positive, ó ní negative. Mẹ́rin náà gbọ́dọ̀ rí. Ìpè mẹ́rin náà ní irinṣẹ́ tọ́lọ́run lò tí gbogbo wa fi ń jẹ́ èèyàn Láyé.
láyé.
So group gbọ́dọ̀ ju mẹ́rin náà lọ.
Kábíyèsí Olódùmarè.
Wá rí òun náà, omi ò wá gbọ́dọ̀ pàdé omi.
Ẹbí yọ ọmọ tutù papọ̀ ní bómi bá pàdé omi, bí wọ́n kóra wọn ni wọ́n mọ̀ mí lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀.
Yóò wá di rìngìdì.
Yóò tutù jù.
Tó bá ti tútù bá ti pàdé tútù, yóò wá di rìngìdì rìngìdì ń gẹ́gẹ́ náà ní wàá bà nǹkan jẹ́. Nature kan náà gbọ́dọ̀ pàdé ara wọn. Àwa tá a bá mọ̀ pé a mọ̀ ń pa kínní dáadáa bí ìṣe ń sọ òun kó ní káàkó náà máa gbọ́, nature kan náà gbọ́dọ̀ pàdé ara wọn o.
Ẹ̀yin sẹ́ràwọ̀ ọ̀nà ni ọ̀wà fẹ́ omi wọn lómi ní poró ná, òjò kàtàkàtà ní poró ọ̀gbẹlẹ̀.
Tí wọ́n bá sọ pé omi ní poró náà.
Wọ́n ní bí ìràwọ̀ ọ̀nà bá fẹ́ràwọ̀ omi, wọn à ní méèkì ẹ̀ tí wọ́n èè jáde láyé.
Ó nídìí tí gbogbo ẹ̀ fi mọ̀ ń wáyé bẹ́ẹ̀.
Bí òní ṣe wáyé bẹ́ẹ̀.
Ṣe rí, káàkọ́ mú i pé omi àtomi ò gbọ́dọ̀ pàdé ara wọn.
Ébà.
Torí pé negative and negative ṣe kí ni, tó bá ti pàdé ara wọn níbi wáyà náà, wọ́n mọ yóò mọ spark ni. Tí ètè spark wọn náà ní ń kọ́ sí pé àárọ̀ mọ bí oyún ń bàjẹ́, ọmọ ń kú, à ń sọ patient àtẹ̀ní kankan bí rárá.
À sì kí ọ̀wá.
Àsìkílà gbogbo irú àwọn kan báwọn, nature tí ń pàdé ara wọn ní ń bí eléyìí hùn, kì í sọwọ́ Ọlọ́run, kì í sọwọ́ èèyàn.
Nature ni.
Nature nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ dá ń bẹ̀ lóríṣiríṣi pé àwọn kinní kan ni, àwọn kinní kan ni. Òkè tó bá sọ pé àwọn kan ni, àwọn gbá ni, àwọn àwo ni, àwọn nǹkan tá àwa fi ń ṣe sacrifice pé tó bá ti ṣe kò ní rí bẹ́ẹ̀ mọ́, tó yẹ tí nǹkan yẹn ò ṣe. Ìbá ń fáwọn kankan kojú ẹ̀, bóyá dùà, bóyá sàrà, kankan, bóyá àwọn nǹkan kan tó ní ká kó sáà fi ń kojú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí problem yẹn ò solve.
Ó ó.
So à ń miscalculate ni, à ń misplace àwọn nǹkan kọ̀ọ̀kan tó ṣe nature kan náà ò gbọ́dọ̀ pàdé ara wọn. Gbogbo oníkálukú wọ́n tó já sí pé ẹ leo ní ọ, leo níyàwó rẹ̀, bó o nígbésí ayé yín ṣe rí nínú ìgbéyàwó tẹ̀ ń ṣe tẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́.
Tọ́ba tí Sagittarius bá fẹ́ Sagittarius.
Sagittarius àti Sagittarius wọn péjọ pàdé.
Wọn ní ìgbà kan náà wọn lọ́jọ́ bí wọ́n bọ́ sí oṣù kan náà lèmi àti ya.
Ẹ bá lọ wọn pé ọmọ mélòó ni wọ́n fi bí.
Ọ̀dà.
Ọ̀nà wo náà gbà bí àwọn ọmọ yẹn?
Mo tún fẹ́ wo àwọn kan, bàbá, àwọn tó jẹ́ pé gbogbo ọmọ tí wọ́n bí láyé, ọmọ mẹ́rin ni wọ́n bí, nínú oṣù kan náà ni ọmọ tí wọ́n máa bí máa bọ́ sí. Bó o lè yún un ṣe jẹ́? Ṣé wọ́n plan rẹ̀ ní àbíbò pé January ní wọ́n bí Táyé, January ní wọ́n bí Kẹ́hìndé, January ní wọ́n bí Dòwú, January ní wọ́n bí Àlàbá? Bó o ló ṣe jẹ́?
Ṣẹlẹ̀ lẹ́yìn òun nù kan tí wọ́n kọ́ sí yẹn ni wípé àwa ọkùnrin àti obìnrin àti mọ bá ti fẹ́ sì gbèsè ayé ara wa, ìgbà tá a máa gùn ní.
Ó ìyẹn ṣe plan.
Ọ̀pọ̀ owó rọrùn tó bá jẹ́ pé ìgbéyàwó wọn yẹn ò ní problem kankan níbi ọ̀rọ̀ ọlọ́mọdé, ìgbà tó bá wọn tó máa fẹ́ bí wọn náà, wọ́n bí nǹkan wọn.
Wọ́n ti calculate ẹ̀.
Fẹ́ bí nǹkan wọn náà, wọ́n bí gbé 3 3 years láàmú gùn o. Ilé bá ti ń pé 3 years náà láàmú ọ̀gùn wọn àti ibi kéjẹ́ tí bí ìsìnbẹ́ ọlọ́wọ́n sì máa bá wọn fọwọ́ sí. Àwọn ò ní problem ọ̀rọ̀ ọlọ́mọdé tí wọ́n nù. Tá bá plan ẹ̀ bẹ́ẹ̀, yóò sì dédé bá wọn nígbà tó yẹ pé nǹkan calculation wọn yẹn ò wrong, tó sì ó possible kó lọ bẹ́ẹ̀.
Ìbíkúnlé Olúwa ló ṣèyí, ó ní agara ara ò ní dá yín láéláé.
Àmín.
Pé ọ̀rọ̀ tẹ̀ ń sọ ẹ̀, ó ló sì wọ̀ ọ́n lákìn ẹ̀mí ara ẹ̀ ń sọ́lẹ̀.
Tó gẹ́gẹ́ bíi pé mo wá ń sọ̀rọ̀ yàrá mẹ́sàn-án yẹn tó wá já sí pé yàrá alákọ̀ọ́kọ́, nọ́mbà alákọ̀ọ́kọ́ náà ti bára wọn tọkọ tìyàwó. Obìnrin gangan la gbàṣẹ fún kó máa pàṣẹ. Obìnrin ní ó máa pàṣẹ nú márèjì tí wọ́n ṣe yẹn. Tọkùnrin ò bá ti fẹ́ wàhálà, tí àbá sọ pé tó bá dágbé bí oníṣe ẹni àwọn wọn láwọn ṣe mítìnì, wọn ní kò sí ìyá ńlé òkè gbogbo tẹsán pátápátá. Àwọn tó ṣe ni pé tí àwọn tí ajé àbá wa dé, ìgbà wọn láwàá rí bí àwa rí bí ṣàlàyé wọn dáadáa. Tó bá ti lè sọ̀rọ̀ débì kan, tí ò bá ti sí ìyàwó rẹ̀ ń bẹ, ọ̀rọ̀ tán sọ kì í sọ̀rọ̀.
Ó ó.
Ọ̀rọ̀ tán sọ yẹn kì í ṣe ọ̀rọ̀. Oníkálukú náà wà ronú sí pé lóòótọ́, bí ìyàwó mi ò bá tí ì dá sọ̀rọ̀ lóòótọ́, ọ̀rọ̀ òun náà ò tí ì lójútu náà lóòótọ́. Tí ò bá ti dá sí, bọ́kùnrin ò bá ti fẹ́ wàhálà nínú ìgbésí ayé ìgbéyàwó tán ṣe, tí ìyàwó bá sọ pé díà pa ṣe máa ṣeré o, ó sọ pé òkè, ó ti wà òkè. Wọ́n lè sọ pé kò wá òkè bẹ́ẹ̀, wàhálà ó ṣẹlẹ̀ o. Èyí tí wọ́n sì máa jà sí ní kò sẹ́yìn ẹgbọ́n àwọn yẹn bá láwọn dá sí gan, wọ́n kàn dá sí ni, wọn ò ní rí sọ, torí tí ìṣe wọn gangan wọn ò ní sọ. So obìnrin tó bá jẹ́ pé one ni wọ́n bá jọ gbé láàrin ara wọn, àmọ́ àwọn èèyàn wọn kì í wádìí débi ń tà ń sọ yìí.
Ó ó.
Èyí wà lẹ́yìn kankan sọ pé ok, Sagittarius ni wọn àbí ok, Aquarius ni wọn àbí ok, àǹfààní tó ẹ máa fẹ́ra yín lọ. Gbogbo ń tà ń sọ yìí, wọ́n èé sọ.
Fún yàn.
Wọ́n èé sọ fún yàn. Bẹ́ẹ̀ dẹ̀ ní tó bá ti ká bá ti lè pa wọ́n papọ̀, tó bá ti lè kọ́ mọ́ lọ tán láti jọ́hùn gangan náà ní kọ́dà jọ́hùn gangan lẹ́nu yóò ti mọ̀ yín pé ìyàwó tá a ṣe yóò lè lálùbáríkà.
Allah.
Báwọn mọ̀ pé ìgbéyàwó tá a ṣe yìí kò lè last rárá.
Ẹ́?
Àwa kan sọ pé a wà nípò yìí pé a mọ kínní yìí, ṣé ìmọ̀ wa yẹn ò wúlò ní àbáwọn tá à ń sọ fún ni wọ́n gbà.
Ẹni bẹ́ẹ̀ yẹn bá dára rẹ̀ lójú nínú ẹni tí máa ń wòrà wọ Nàìjíríà, ẹni á kó yín jọ káwá ṣèdánwò fún yín.
Ẹ kó gbogbo wa jọ síbi kan.
Wípé kẹ pé bóyá kẹ ẹ tì wá mọ́ inú yàrá kọ̀ọ̀kan káwá ṣèdánwò.
Ẹ kó question kalẹ̀
Ó ní kẹ́ ẹ fi mọ̀ pé Ẹ̀yìn kínní yẹn ni pé n tẹ́ ń sọ ni pé ẹ jura yín lọ nù ràwọ̀ wíwò.
Ẹ máa kí mo sọ ń bí àyín náà níjó ni mo ní àwọn tó wà ní primary level bẹ.
Àwòràwọ̀ náà láàmú pè wọ́n.
Àwòràwọ̀ náà sì ni.
Àwọn tó wà ní secondary wà.
Wọ́n ń bẹ àwọn tó já sí pé kọ́dà ẹlòmíì ti di professor tó ṣe báwọn. Mo rẹ́ Àwọn èèyàn náà wọ́n máàkì rẹ̀ bóyá ṣe àṣeṣọ́jú iná, àwọn èèyàn náà wọ́n kó ó dà pé ibi tá a lè sọ pé lè wá rè, àmọ́ àwa náà sì ń bọ̀ ní àti ìdè àwọn kan wà tán tó mọ̀ jù wá lọ.
Ipò wo wọ́n gbèrú yìí sí? Níbo làwọn yòó wà?
Àwọn bẹ̀rù ayé náà nájọ náà wà, àwa kan lágbájá ni, àwọn kan wà tí wọn ò sọ̀rọ̀ jáde.
Ọ̀nà mẹ́ta lẹ́yìn ń gbà wò ràwọ̀. Ẹlẹ́ẹ̀lì wò látọjú èèyàn, round face. Ẹlẹ́ẹ̀lì wà tẹ́lẹ̀wọ́ èèyàn. Ẹlẹ́ẹ̀sì lè pé bóyá kẹ́ ẹ gbé calculator lẹ̀, kẹ́ ẹ calculate ẹ̀ pé nǹkan báyìí ni. Bó làwọn nǹkan wọ̀nyẹn, ṣé ẹ lọ kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni àbí ibì kan náà lẹ ti kọ́ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run, àkọ́ká ni.
Àkọ́ká ni.
Ni. Àkọ́ká ni.
Ìmọ̀ tí yìí àtàwọn tí wọ́n ń wo yẹn rìn, bó lágbára rẹ̀ ṣe, bó ló ṣe rí?
Ṣe rí ìta ń sọ ń pa rẹ̀ yìí àti yanrìn méjèèjì táìkànyìn ni wọ́n.
Ẹni bíi síléètì ni yanrìn rí, pé kìí ṣe yanrìn ní ń sọ̀rọ̀, pé wọ́n fi ń kọ nǹkan ni pé A B D, 1 + 1, 2 + 2, ẹni ni wọ́n hàn sínú yanrìn, pé kìí ṣe pé yanrìn gan ni ń sọ̀rọ̀, n tí ń sọ̀rọ̀ ìmọ̀ tó wà nù wọn ni.
Bẹ́ẹ̀ni, àwọn tẹ́lá kọ́ àwọn iléèwé kan àtẹ̀yẹ́kọ́ máa gbé kinní kan dání níbi síléètì báyìí, àwọn tó ń wà ní ẹ̀sùn. Gbé kinní kan dání bí.
Bẹ́ẹ̀ni, bíi laptop.
Bẹ́ẹ̀ tó ń gbé kinní yẹn náà ló dà bẹ́ẹ̀ náà lónìí. Ó rọrùn kéèyàn wọṣẹ́ fún yẹn kó mọ́ gbé ìpè kalẹ̀ mọ́ lónìí lónìí. Nǹkan téèyàn fẹ́ sọ kì í ṣe nu yẹ̀pẹ̀ ló wà, èèyàn kọ́ kalẹ̀ kéèyàn má bàa gbàgbé ni. Yẹ̀pẹ̀ yín wá ń sọ pé ẹ ń gbà ká kọ́dà ilé yín làwọn àwọn olóòkan ya ilé pupa ilé tẹ̀ ń gbé náà. Inú ara ẹni tó tẹ ìpẹ̀ kalẹ̀ náà ti ń sọ̀rọ̀, ṣebí geomancy ni.
Geomancy.
Bá a ṣe ní geography, ta ní geology náà la ní geomancy.
Àwọn nǹkan wọ̀nyí ó sì yé yín tó.
Ẹ tó ẹ mọ̀ pé ẹ bá ti pèèyàn léèyàn, kò ní sọ pé kinní òun lòun mọ̀ ju tó Ọlọ́run lọ́ba tó ní gbogbo ìmọ̀. Tó ìmọ̀ba tá a bá tọ́lọ̀ bá yọ̀ǹda fún wa bẹ́ẹ̀ náà ni.
Ẹlẹ́yìn 21 ó ṣoríire lónìí nípa àgbéyàwó wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀níkà ẹ̀ tó padà sí àjàṣẹ́, èèyàn 21, ẹ fẹ́ ṣe lọ́ọ̀ lára èèyàn 21.
Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Láyé ìjọ́un, ìgbéyàwó àmọ́ wọ 40, àmọ́ wọ 60, kẹ́nì kọ̀ọ̀kan ó tó kú, wọn tó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọn ò sì ní túká títí dọjọ́ kú. Sáwọn fi nǹkan tẹ́ lábẹ́ ni.
Wọn ò fi nǹkan kan tẹ́ lábẹ́, wọ́n gbọ́ ìkìlọ̀ ni. Wọ́n sá níbi mọ́ sí, wọ́n sì dúró níbi báyìí ni ó ṣe. Àmọ́ lónìí, àwa dúró lórí ìfẹ́ ni, bẹ́ẹ̀ sì ni kò sífẹ̀ẹ́ kankan mọ́ ní ṣiṣẹ́ yóò pè mí làá fi ń ṣe nísìn.
Olúwayẹ̀nsí ní ṣé ìràwọ̀ afẹ́fẹ́ Gemini àti ìràwọ̀ ẹkú làákàyè, ìràwọ̀ afẹ́fẹ́ àti Gemini, ó ní sí wọn lè fẹ́ra wọn. Ṣé ìràwọ̀ afẹ́fẹ́ àti Gemini, bóun ló ń ṣe rí síra? Ìbéèrè tó béèrè ni o.
Gemini yẹn náà, Gemini gangan náà ni ìràwọ̀ kan ni, àwọn gangan afẹ́fẹ́ sì ni Gemini náà.
Ọ̀tán, ṣé ìràwọ̀ afẹ́fẹ́ àtafẹ́fẹ́ nù, ọmọ wulẹ̀ dára ẹ̀ láàmúlẹ̀ ń wò.
Gemini yẹn gangan náà ni So question wọn kò Kò clear tó ṣe pé Gemini afẹ́fẹ́ ni Gemini, ìràwọ̀ kan náà sì ń dá ọkọ̀ yẹn.
Kò clear tó. Wọ́n ní àmọ́ wọ́n ní wọ́n máa bínú gan-an, àwọn oníràwọ̀ afẹ́fẹ́.
Ìràwọ̀ afẹ́fẹ́, gbogbo ìràwọ̀ afẹ́fẹ́, gbogbo ìràwọ̀ afẹ́fẹ́ náà kọ́ ní.
Wọ́n ní tí wọ́n bá ń bínú, yọ́ dàbí ipá yọ̀ parẹ́ ni o.
Gbogbo ìràwọ̀ afẹ́fẹ́ náà kọ́ ní bínú.
Wọ́n ní ṣùgbọ́n tí wọ́n bá kọbi tó dáa sí èèyàn báyìí, èyí ó pé èèyàn tán láyé. Ṣé lóòótọ́ ni?
Gbogbo ìràwọ̀ afẹ́fẹ́ náà kọ́ ní bínú. Ìràwọ̀ afẹ́fẹ́ kan ló jẹ́ ọba nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ìràwọ̀ afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni, ìkan náà mẹ́tẹ̀ẹ̀ta ló jẹ́ ọba, òun náà ń pè ní Aquarius.
Aquarius.
Bẹ́ẹ̀ ni, Aquarius òun ní jaba, òun ní obìnrin tó nígbà tó yẹ kí bíi kókì òdì lẹ́lẹ̀.
Aquarius nu.
Aquarius nìyẹn.
Ó o.
Aquarius nìyẹn.
Tó bá bínú, yọ́ dàbí pókè ó dilẹ̀.
Bẹ́ẹ̀ni, torí pé nǹkan tí ń tẹ̀ láwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òun tí ń tẹ̀ Aquarius, àwọn spirit àlìjẹ̀nu ní ń tẹ̀ lóhun ti.
Ṣé ìràwọ̀ náà ni àbíràwọ̀ kí lòun?
Atẹ́gùn ni.
Atẹ́gùn náà sì ni.
Òun látẹ́gùn tó lágbára jù ní atẹ́gùn mẹ́ta tó wà.
Kábíyèsí Olódùmarè.
Nínú zodiac 12 tí sì ń bẹ, òun náà ló lágbára jù. Bẹ́ẹ̀ ni, spiritually òun náà ló lágbára.
Tó bá bínú, èèyàn mọ̀ pé èèyàn Ṣé irú wọn ní máa pé a sórí rẹ̀ gbàǹtọ̀ fẹ́ bá ń fà yìí?
Òun ni ò gbọ́dọ̀ bínú. Tó bá tẹ̀ wá jẹ́ kó bá inú wa bí débi kó padà tún wá lọ lé, kó wá tún lọ lé sunkún.
Yéèpà.
Olúwa ẹrúgbò. Olúwa ẹrúgbò.
Kò gbọ́dọ̀ sunkún.
Kò gbọ́dọ̀ sunkún.
Tó bá sunkún ńkọ́?
Tó bá sunkún, wà lọ́wọ́ ṣẹlẹ̀. Torí pé bábi lè mú sunkún, gbogbo spirit tí ń bẹ pátápátá tí wọ́n ń bẹ táwọn ìtàn lágbára àwọn òpé olúwa wa ti bí, wọ́n ti bí, wọ́n ti bí olúwa wa nínú o. Kódà kó ṣe pé ẹkún ẹ̀bí ní sun.
Gbogbo àwọn rọ̀wání rẹ̀ wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jà.
Kódà kó ṣe ẹkún ẹ̀bí ní bá ń sun.
Kábíyèsí Ọlọ́run.
Tó ti Aquarius ló ní ìbínú irú bẹ́ẹ̀.
Ìmọ̀ bínú bẹ́ẹ̀.
Òun ló ní ìbínú bẹ́ẹ̀.
Ìràwọ̀ wo ló ní sùúrù jù? Mo fẹ́ wárù rẹ̀ kí n lọ mọ́, kí n náà mú nǹkan mi, kí n rárá fìdí rẹ̀ jókòó. Oníbínú ṣòro.
Tá bá fẹ́ sọ̀rọ̀ àwọn tí ìràwọ̀ tó ní sùúrù jù, á máa lọ sínú Mars. Àwọn tá a pè ní Mars yẹn, ìràwọ̀ méjì ló yẹn, zodiac méjì ló wà ńbẹ̀. Àwọn ni Scorpio tó ṣe báwọn àti Aries. Àwọn yẹn tó jẹ́ ká sọ pé àwọn náà ní sùúrù jù ni wípé ìràwọ̀ yẹn ìjẹ́ ni Ọlọ́run, prophecy ń bẹ nínú ìràwọ̀ yẹn.
Ìjẹni Ọlọ́run wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n máa jẹ́ bí wòlíì jẹ́ nǹkan kan.
tó fẹ́ ṣe lọ́la, wọ́n tó ti mọ̀ lánàá pé ó gbọ́dọ̀ bínú o.
Irú ìràwọ̀ náà babaláwo ọmọ lo.
Ibi tí ń lọ lọ́la, ibi tí ń lọ lọ́la.
Ó ti mọ̀.
Bó tilẹ̀ tó mọ́, ó gbọ́dọ̀ bínú o. Káwọn tẹ́ sọ̀rọ̀ àìfi wọn lẹ̀.
Yóò wá máa ṣe sùúrù.
Fi wọn lẹ̀, kì í ṣe pé ní òbí àmọ́ ó ti gbọ́ pé tóun bá bínú kan bàjẹ́.
Ẹ máa wo ibi tá à ń lọ lẹ́kọ̀ọ́ yìí o, nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ ń bẹ̀ o.
Ó ṣẹlẹ̀.
Ẹ máa wo àní bá ń lé o, kí mọ́sálá ìtẹ̀lé yín ni o. Obìnrin kan máa wí bẹ́ẹ̀ fẹ́mi náà. Tí ó pẹ́ bọ́ọ̀ bá lọ fẹ́ lọ ṣe bá kúrẹ́ ni ọ̀ya já lọ. Ó sì rí tá à ń wá lọ bẹ̀ kò sí ń bẹ̀ o. Màá ní àjẹni ọ̀, ó ti plan rẹ̀ láti ilé tẹ́lẹ̀.
Àwọn tán ní àwọn ìràwọ̀ yẹn ní prophecy.
Ìràwọ̀ rẹ̀ ní darí ìjọba ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tó bá ti mọ̀ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, tó sì ti mọ̀ pé òun ò gbọ́dọ̀ bínú, nǹkan bàjẹ́.
Aquarius ló le jù.
Aquarius ló lágbára.
Onínú fùfù sí ni.
Ó lágbára.
Libra ńkọ́?
Libra yìí ṣe onínú fùfù. Libra èso onínú fùfù. Àwọn spirit tó ń bẹ lára Libra tó ti ayé yìí ni wọ́n ń gbé, tó ṣe báwọn. Àwọn spirit yẹn sì ní ẹ̀dá bíi tiwa ni wọ́n, a máa ń dà wọ́n pè torí kí wọ́n jù aláya wa lọ.
Àwọn àgbàlagbà.
Yes.
Ṣé àwọn Libra ńkọ́ ni ẹni a máa jẹ́ aṣíwájú nínú gbogbo nǹkan tí wọ́n ní wọ́n gbà fún yàn pé ibi wọ́n bá sá wọ̀ sá wọ́n fẹ́ já síwájú ń bẹ̀ ni?
Ṣe rí tí ó jẹ́ kí wọ́n lè sọ bẹ́ẹ̀ fún àwọn Libra ni pé Libra wà nínú àwọn ìràwọ̀ kan tó ń pè ní cardinal. Àwọn kan tó ń pè ní cardinal ìràwọ̀, ara ẹ̀ ní Libra wà, ara ẹ̀ ní Aries wà. Àwọn ni wọ́n pè ní àwọn tó ń pè ní orí àpèsìn.
Ó ó.
Sẹ́mọ̀ bóun gan ò tiẹ̀ jà fúnra rẹ̀ gan, ẹlẹ́dàá rẹ̀ ó jà.
Bẹ́ẹ̀ yọ̀bá lórí àpèsìn, ṣé bó lè fẹ́ orí àpèsìn kó fi sọ̀pọ́ọ̀tì ara rẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ tàbí sọ wípé ìràwọ̀ mi ò.
Wọ́n wàá rò pé òní wọ́n ń sìn, wọn ò ní mọ̀ pé Positive rẹ̀ tó múná lára rẹ̀ ni wọ́n ń sìn wọ́n pọ̀.
Bẹ́ẹ̀. Pé ìràwọ̀ tó bá já sí pọ́kùnrin àtòmí tó máa fẹ́ra wọn, tó bá já sí pé ìyá ilé alákọ̀ọ́kọ́ náà ti mọ́ láti bára wọn, yàrá alákọ̀ọ́kọ́ náà ti bára wọn, obìnrin yẹn ni ó máa gbé ọkùnrin yẹn.
Scorpion nǹkan tamọ́ ti yé tó pé tó bá tààyè yọ̀ fẹ́ lọ kú dànù. Scorpio.
Scorpio ò gbọ́dọ̀ ṣépè ni.
Ah!
Kò lágbára, kò gbọ́dọ̀ ṣépè ni.
Ahọ́n ni àṣẹ rẹ̀ wà.
Èèyàn gbọ́dọ̀ ṣẹ́.
Tó bá jẹ́ wòlíì tó pé nǹkan báyìí ó ṣẹlẹ̀ o, àfi kéèyàn yà sọ́ra.
Yóò rí bẹ́ẹ̀. Ìyẹn náà wà ní yàrá tó súnmọ́ lọ́hùn.
Bọ́ bá sì jóbìnrin, bọ́ báyìí pé bàbá alágbádá ó sì ṣe báyìí fóun, báyìí ni ọ̀rọ̀ rẹ̀ ó já sí o.
Bẹ́ẹ̀ni. Àwọn táwa bá a ti wá ń sọ̀rọ̀ wọn náà tí wọ́n wà nípò yìí pé wọ́n wà nípò àwọn tí wọ́n jẹ́ àwọn tẹ́ pé prophecy ń bẹ lára wọn yẹn náà. Àwọn náà súnmọ́ yàrá pé ká sọ pé ọbí tọ́lọ́run wà rè nígbà Ọlọ́run bá bọ́ tàtán lápèjúwe, àwọn yàrá tí wọ́n ní wọ́n kán nígbà sí pé àwọn náà súnmọ́ Ọlọ́run jù. Tó ṣe báwọn ìwà súnmọ́ Ọlọ́run ju wọn òun, àwọn ọmọ tọ́lọ́run fẹ́ ṣe kò lè jẹ́ káwọn ó máa da nǹkan rú. Ló fi já sí pé tọ́ bá gbé wọn kalẹ̀ pé ok, ṣé tọ́ bá ní àwọn ok Scorpio lẹ́ni yìí, Àríẹ̀sì lẹ́ni yìí, ẹni yìí lórí aṣáájú lóòótọ́, àwọn tẹ́ ẹ bá fẹ́ fi ṣaṣáájú, ẹ jẹ́ káwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tán gbóná.
Tí wọ́n mọ advice ẹ̀.
Wọ́n gbóná tẹ́ pé ọ̀gá ẹ sì wá ẹjẹ́ àlọ́ dàbẹ̀ ń rú ẹ mọ́ dà, ẹjẹ́ àdàrú ló dà o. Toró ọ̀rọ̀ kó mọ́ dàrú, kó mọ́ dàrú làwọn máa sọ.
Olùsùúrù ló wọ́n jẹ́.
Àfi kó láwọn kan lẹ́gbẹ̀ẹ́ táwọn gbóná.
Wọ́n ní Pisces àbí kinní kan ń kọ́ ẹ̀ńdẹ́ eléyìí kọ́ Abọ́lárìn, ó ní ṣé Pisces àbí kí ló pè?
Pisces náà.
Pisces ń kọ́.
Pisces, àwọn tó wà lábẹ́ Jupiter nìyẹn.
Lábẹ́ Jupiter ló wà.
Jupiter làwọn Pisces wà. Àwọn Pisces, àwọn gbé orí ìjẹ́ aṣíwájú wá látọ̀dọ̀ Ọlọ́run.
Wọ́n gbórí jíjẹ́ aṣíwájú wá.
Bẹ́ẹ̀ni, ìdí ni wípé ibi táwọn bá wà, wọ́n kẹ́ anybody láyà ni.
Wọ́n máa kó yàn láyà jẹ.
Àwọn làwọn máa ń pè ní wọ̀kìlú mọ́.
Tí wọ́n kó yàn láyà jẹ.
Bá débi kan nísìnyí, gbogbo mi ó change lẹ́sẹ̀.
Tílẹ̀ ọmọ ọ̀rọ̀.
Bá dákẹ́ ọ̀rọ̀ nísìnyí, bí ó bẹ̀rẹ̀ sí ni máa hó gudugudugudugudugudu ni.
Tílẹ̀ ọmọ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ó.
Àwọn ní Jupiter tó ti báwọn. Àwọn tó wà lábẹ́ Jupiter nínú àgbáyé àwọn planet kọ̀ọ̀kan, àwọn Jupiter náà wà nípò karùn-ún. Àwọn tó wà níwájú, àwọn tó wà lẹ́yìn wọn ju gbogbo àwọn òun ju gbogbo.
Wọ́n wá ní cancer ńkọ́, sí ò ṣe pé yóò fún yàn cancer tí ó pààyàn?
Ṣẹ́rí cancer, ọ̀rọ̀ wà lórí cancer náà.
Ó ó.
Wọ́n ṣe dákọ̀ cancer wọn náà, ìyẹn tí wọ́n ń pè ní cancer ni wọ́n pé àrùn kan wà tó ń pè ní cancer.
Bẹ́ẹ̀ ni.
Yìí máa dààmú cancer gangan o. Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Kó sọ́ra fún àwọn nǹkan kan.
Pé téèyàn bá jẹ́ cancer, kó máa ṣọ́ra fáwọn nǹkan kan, kó má bàa lọ lùgbàdì àrùn cancer.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ó.
Bẹ́ẹ̀ ni, àfi kó sọ́ra fáwọn nǹkan kan. Tí ò bá sọ́ra fáwọn nǹkan yẹn, yóò padà kọlu kínní yẹn. Tó bá wà lè kọlu títí ẹ̀hún, ó tiẹ̀ lè mọ́ lóògùn, nítorí pé nǹkan lẹ́ ń bẹ ní ara tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So àwọn cancer yẹn, àwọn odindi kan lọ̀rọ̀ títí wọn, torí pé odindi planet kan ní darí cancer.
Ẹlẹ́sọ̀ àṣírí tí ìgbéyàwó ò fi lọ dáadáa mọ́, wípé ẹlòmíì títí ń ṣe dáadáa tẹ́lẹ̀, níjọ́ tó bá fẹ́ yàwó rẹ̀ ní òní lè ta kébékébé lórí bẹ́ẹ̀dì mọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn kan tí máa ń kọ́.
Torí ìràwọ̀ tìyàwó rẹ̀ ó ti pámọ́lẹ̀, yóò ti pa sàn mọ́lá. N kò ṣe pé ìràwọ̀ tí yẹn ń gbé bọ̀, ìràwọ̀ kó ni láyà jẹ ni. Ọkọ tó sì fẹ́ bá ṣe títí ń ṣe dáadáa tẹ́lẹ̀, wọ́n wàá kó láyà jẹ ní ọ̀bà wọn pé jẹ̀díjẹ̀dí tún dé o, kìíní kan tún dé o, tí èsì ṣe jẹ̀díjẹ̀dí.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló pamọ́ fún wa tó já sí pé kò yé wa dáadáa. Àyè wa dáadáa òun náà sì ní náà, ìràwọ̀ náà láàfin yanjú rẹ̀, láàrin ìràwọ̀ síráwọ̀ náà láàfin yanjú ẹ̀.
Ìràwọ̀ síràwọ̀.
Bẹ́ẹ̀ ni. Ó kéde sí wọ́n sọ fún wa nù dájọ́ tó jẹ́ sẹ̀ríà pé ọkùnrin àtobìnrin yóò tán ti so ìgá ara wọn, àyà gbọ́dọ̀ fọwọ́ kanra wọn. Tó ti ìmọ̀ tiwa náà gbé pé ẹni tí ò sí Nàìjíríà tó wà níbi tó jìnnà, ẹ kàn sáà fún wa ní àwọn details rẹ̀ tó ti ẹ fún wa ní tọkùnrin, ẹ fún wa ní tóbìnrin.
Ó ó. Kówó tó di pé ọ̀rọ̀ wọra wọn lára.
Ẹ kàn fún wa, ok, eléyìí ò rí báyìí, ló rí báyìí, kákàndá méjì papọ̀ mọ́ra wọn. Ẹ̀gbọ́n, tó bá fẹ́ra wọn o, ó lè rí báyìí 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 o. Oríṣiríṣi nǹkan náà bí ẹ̀ ṣe sọ̀rọ̀ náà sì ni bí nǹkan yóò ṣe padà rí náà nìyẹn.
Wọ́n ní ṣé Libra àti Gemini lè fẹ́ra wọn?
Gemini àti Libra, atẹ́gùn ní méjèèjì.
Tí wọ́n bá fẹ́ra wọn, wàhálà ó ṣẹlẹ̀.
Atẹ́gùn ní méjèèjì, ìkan positive, kan negative, bẹ̀tẹ̀ atẹ́gùn náà ní méjèèjì. Àti positive.
Negative kan, Ìkan positive.
Atẹ́gùn náà ní méjèèjì.
Atẹ́gùn tútù nìkan, atẹ́gùn tó le tó ń fagíya nìkan.
Atẹ́gùn náà ní méjèèjì.
Bátẹ́gùn tí ń fagíya bá pàdé atẹ́gùn tútù, yóò lọ ba nǹkan jẹ́.
Kódà mọ̀ ṣẹlẹ̀ ńgbà míì tí ìràwọ̀ àti ìràwọ̀ bá pàdé ara wọn gan, ẹnìkan náà méjì lè wọ́n sáré.
Ẹ́?
Tó sì jẹ́ pé nǹkan yóò sì mọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé lẹ́yìn ìgbéyàwó, lẹ́yìn inú ilé àjọṣepọ̀ làárẹ̀ ó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, kódà àárẹ̀ tẹ́lómi ó ṣe inú wọn gan máa padà afakọ́já sí pé nígbà yìí máa padà kọ́ sí gbà mí pé ẹnìkan mọ̀ sáré nu wọn gbàdúrà fi tó bí ọdún mélòó kan kọ̀ọ̀kan pé lágbájá ti kú ni.
Ẹ̀mí rẹ̀ ó kúrú.
Bẹ́ẹ̀ ni. Kọ́lá pé nature yẹn ṣe kí ni, ó pàdé ara wọn orí bákan náà. So ìkíní yẹn adìẹ bà lókun ni, tó sì arọ ò lè rokùn, arọ ò lè ro adìẹ.
Wọ́n ní Pisces àti Taurus, ṣé wọ́n lè fẹ́ra wọn?
Pisces àti Taurus lè fẹ́ra wọn.
Tó wà perfect.
Tó dá.
Àwọn eléyìí ti kojú bọ léjìnà. Gbẹ̀ngà Olúọmọ ó ní ẹ ti bóun wò ní ẹ lọ perfect. Oríṣiríṣi àwọn òràwọ̀ ti lọ lè wò wá.
Tó dáa tí Pisces àti Taurus bá fẹ́ fẹ́ra wọn, tó dáa ni kó ṣe pé kọkùnrin ló jẹ́ Pisces, kómi jẹ́ Taurus.
Ìjọba tó máa sọ pé wọ́n lè fẹ́ra wọn náà, kí ẹ tó jẹ́ Pisces lọ lè múra, tó bá jẹ́ pọ́kùnrin bá ní, tó bá fẹ́ fẹ́ Taurus lóbìnrin, tó pé Taurus lóbìnrin ní ìdí kọkùnrin ó kọkùnrin wà lẹ́gbẹ̀ẹ́ òun. Kì í ṣe pé tí ìmọ̀ràn nìkan ò ká máa lọ́ọ̀dì ni o. Apá Pisces ò sì ka lọ́kùnrin. Bẹ́ẹ̀ ni.
Yóò ní ṣé pé ìràwọ̀ tún lè sọ nature bí agbára èèyàn ṣe rí lórí bẹ́ẹ̀dì?
Bẹ́ẹ̀ ni.
Ó lè sọ pé ẹni báyìí, èèyàn báyìí ni kò lè lágbára.
Taurus ò lè fẹ́ ọkọ tí ó máa jẹ́ pósù mẹ́ta mẹ́ta náà mọ̀ ríra pé díà ṣé bóun ní sáwọn junior sàn ti lọ lè ké ń bo.
Kìí ṣe pé yọ fẹ́ra wọn, ìkan wà ní èbó, ìkan wà Nàìjíríà.
Kó gbàgbé rẹ̀. Kó gbàgbé rẹ̀.
Ah, kábíyèsí Ọlọ́run.
Kó gbàgbé rẹ̀.
Ọ̀nà wàhálà mo sì ti gbàgbéra lọ, bóyá là ní ṣe part two ọ̀rọ̀ nípa àgbéyàwó yìí. Ẹ sọ nọ́mbà táwọn èèyàn gbà sórí rẹ̀ lẹ́ni.
0 0 86 62 51 59.
080 86 62 51 59, +234 80
62 86 62 51 59.
62 86 62 51 59.
Now.
+234 80 86 62 51 59, +234 81 46 43 36 52. Ṣé gbogbo nọ́mbà yìí ni ó ní WhatsApp?
Méjèèjì náà ló ní wá sọ.
Aya lọ mọ drop lẹ̀ pé mo wà interested, lọ mọ drop mo wà interested lẹ̀. Ẹ máa pe bàbá ṣéwù, ẹ máa pè wọ́n lọ báyìí, ẹ máa pè wọ́n lọ. Oṣù báyìí ni ẹ bí mi, ìgbéyàwó mi, ẹ wo tìyàwó yín, ẹ wo, ẹ mọ gbogbo èdè àìyedè tí ń ṣẹlẹ̀, bóyá ẹ̀rọ ọmọ bí ni, bóyá àsìkí ni ọ̀lọ́ déédéé, wọ́n sọ ń tọ́fà fún yín. Ẹ ní èèyàn 21 lẹ́fẹ́ sin lọ́n lára rẹ̀ lẹ́ni. Ẹ ya lẹ́yìn èèyàn 21 yòókù yóò jẹ́ mówó nù o, yóò jẹ́ mówó ẹ, torí àáfàá yìí parọ́ fún yàn. Ẹ múra dáadáa dandan, ẹ mọ̀ pé àáfàá.
Ká má tún ṣe kálẹ̀ o.